Ǹlẹ́ o, ẹ̀yin aráalé, a mọ̀ kú ọ̀rọ̀ èèyàn. Àbẹ́yìn ò tí ì gbọ́ ni pé bàbá wa Mr. Moses Ramoni Pópóọlá ti New Testament, wọ́n mọ̀ ti rèé bólúwa. Wọ́n ti sùn láyé olùgbàlà. Kódà ó dùn mí, ṣùgbọ́n kò sí wá ṣe, kò sí wá ṣe. Olúwa ló pè wọ́n lọlé, wọ́n rèé sinmi. Á kúkú pàdé, á pàdé lẹ́sẹ̀ olùgbàlà. Ǹjẹ́ ẹ tiẹ̀ mọ bí mo ṣe pàdé bàbá yìí? Ó wá dàbí ìgbà tó jẹ́ pé kí bàbá má fi wá kalẹ̀ lọ. Ṣé mọ̀ pé bọ́rọ̀ àwọn ọmọ èèyàn ṣe rí? Ọ̀kọ̀ọ̀kan la wáyé, ṣùgbọ́n bàbá ti ríra wa, ìfẹ́ fira wa kalẹ̀. Kò sì sọ́gbọ́n tá a rí dá sí, á fira wa lẹ̀ náà ni. Ẹ̀yin ṣe bí ọdún mélòó kan sẹ́yìn, kò tí pé bí ọdún 11 sí 12 báyìí, tí ọkọ mi Evangelist Light, tí Ọlọ́run sọ fún wọn láti ìlú Ìbàdàn pé kán máa bọ̀ wá ìlú Ìlọrin, kán wá ṣiṣẹ́ ìránṣẹ́. Kẹ́ ẹ sì máa wò ó lásìkò yìí o. Gbogbo ìrònú ọkọ mi ò ju pé bá ṣe nawọ́jà iṣẹ́ ìránṣẹ́ sí Pọ́tá. Ẹ pé Pọ́tá ó dáa dáadáa bí èèyàn bá fẹ́ ṣiṣẹ́ ìránṣẹ́ ńbẹ̀. Tàbí Èkó, ibẹ̀ ń dáa dáadáa. Ń là ń múra pé bá ṣe nawọ́jà iṣẹ́ ìránṣẹ́ láti ìlú Ìbàdàn. Ni ọkọ mi bá gbóhùn Olúwa pé ìlú Ìlọrin, Ìlọrin bò ó. Ìlọrin tá a máa ń gbọ́ pọ́n nílùú Ifá. Olúwa ó tún ọ̀rọ̀ sọ o. Ọlọ́run bá fìdí rẹ̀ múlẹ̀. Ó bá èmi náà sọ. Ó bá àwọn ìránṣẹ́ Ọlọ́run káàkiri sọ pé Ọlọ́run ní ọmọ mọ́ lọ ìlú Ìlọrin. Ìlú Ìlọrin tá a sì rí, kò sọ́tà ńbẹ̀, kò sọ̀rẹ́, kò lọ́rẹ̀ẹ́, kò ní mọ̀lẹ́bí, kò mẹ́ni kankan ńbẹ̀. Ọlọ́run bá ní kó mọ gbàlú Ìlọrin lọ. Ńgbò di ṣé 2010 nìkan ló bá múra pa, ló bá wá Ìlọrin, ó Fèmí Ìbàdàn. Ló bá wá Ìlọrin. Ńgbò dé Ìlọrin, ó wò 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 ó wò pé ta ni kóun ó rè bá o gẹ́gẹ́ bí àgbà ìránṣẹ́ Ọlọ́run. Ló bá rántí pé ẹ dákun, ńgbà tóun ó fàyè òun fún Jésù nílùú Ìbàdàn. Ó ní ìránṣẹ́ Ọlọ́run àgbà kan tó wá ṣiṣẹ́ ìránṣẹ́ ní ìṣọ́ọ̀ṣì tóun lọ ńgbà náà. Ìránṣẹ́ Ọlọ́run yìí ará Ìlọrin ni. Ìyẹn ló wàásù níjọ́ náà tóun fàyè fún Jésù. Bóun bá tiẹ̀ wá dé bẹ̀, bóun bá kẹ́jọ́, bóun bá rò, kódà ìránṣẹ́ Ọlọ́run yìí ó fà mọ́ra ni. Ọkọ mi bá gbéra ló bá dọ̀rọ̀ ọ̀dọ̀ ìránṣẹ́ Ọlọ́run. Ńgbò dé bẹ̀, ló bá kẹ́jọ́, ló bá rò pé bàbá o, àti ìlú Ìbàdàn láti wá, Ọlọ́run ni a mọ̀ bọ̀ wá Ìlọrin. Ẹ̀yin, ẹ dákun, ẹ gbà wá lọ́yẹ̀ ni bàbá bá wo ọkọ mi sùnsùn lóní. Ọlọ́run wá láti ìlú Ìbàdàn. Ó padà bí o tí bọ̀. Ó padà bí o tí bọ̀. Ìlọrin ọmọ gbá rádaràda. Ìlọrin kó tètè gbé báàgì ẹ, kó o padà. Bàbá yìí bá sọ oríṣiríṣi ọ̀rọ̀. Ah! Ọkọ mi bá wọlé owó òkè. Ẹni a tún ní àfojújọ. Olóní àpàdà bí a ti mẹ́wàá rí nǹkan báyìí. Ọba rán ní iṣẹ́, odò ọba kún. Ọṣẹ́ ọba kò ṣeé má jẹ́. Odò ọba rèé, òun rèé, kò ṣeé torí bọ̀. Ọlọ́run ní mọ̀ bọ̀ wá Ìlọrin. Àgbà ìránṣẹ́ Ọlọ́run ní padà bí mo ti ń bọ̀. Ah! Ó ní kódà bá bọ́ta òun òkè, òun wọlé pé ah! Bó o láṣẹ wá ṣe sí báyìí, kò mọ̀ sí bóun ó ṣe ṣe. Ẹnu géètì ìránṣẹ́ Ọlọ́run àgbà yìí tó wà, ó ní lòun bá rántí pé ẹnìkan mọ̀ fóun ní nọ́mbà bàbá Pópóọlá, bàbá Pópóọlá yìí. Bàbá ní ẹ jẹ́ á tún pe bàbá ilé náà. Bàbá kan la lọ bá ní ìsìn ní apàdà bí a ti bọ̀, ẹ jẹ́ á pe bàbá ilé náà. Wọ́n lòun bá gbé fóònù, lòun bá pe bàbá. Bàbá ò rí rí, bàbá ò gbókọ rẹ̀ rí, wọ́n pàdé lójú oorun àbójú àlá rí. Ló bá pe bàbá pé ẹ mọ̀ dákun, àti ìlú Ìbàdàn mo ti ń bọ̀ o. N sì mọ Láríjà bí. Ó ní bàbá bá sọ fún òun lẹ́sẹ̀kẹsẹ̀ pé mọ̀ bọ̀ kíá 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 báyìí. Ní làwọn bá múra láti bẹ̀, ó di ọ́fíìsì bàbá. Nígbà wọ́n débẹ̀, wọ́n bá bàbá àti mọ̀mọ́, ìyá kí wọ́n káàbọ̀, bàbá náà kí wọ́n káàbọ̀. Ọkọ mi lòun lò tó wákàtí 2 ńbẹ̀ tí bàbá fi ń bá wọn sọ̀rọ̀, tí wọ́n fi ń tọ́ àwọn sọ́nà Ọlọ́run. Bí èèyàn ṣe ń ṣiṣẹ́ ìránṣẹ́, bọ́kàn èèyàn ṣe bó ṣe fi Jésù ṣe ìpìlẹ̀ iṣẹ́ ìránṣẹ́, gẹ́gẹ́ bí bàbá ṣe máa ń fi kọ́ wa pé Jésù àti àṣeparí iṣẹ́ rẹ̀ lórí igi àgbélébùú, ó nìkan la gbọ́dọ̀ dì mú. Ọkọ mi bá lanu pé ẹ bá dákun, bàbá tí ò tiẹ̀ wá mọ̀ mí rí, tí ò gbóòórùn mi rí, bí bàbá ṣe fà wá mọ́ra nù. Lọ́jọ́ tá à ń wí gangan ni bàbá béèrè pé èmi ìyàwó rẹ̀ tí ń ṣe ìyá kọ́fẹ́ pé mi ń kọ́. Tó ní mo wà ń bàdàn, bàbá ní ó yá, rèé pé ìyàwó rẹ̀ wá. Ohunkóhun bẹ́ẹ̀ bá jọ là kọjá, ẹjọ́ là kọjá papọ̀ ni wọ́n fi ìyàwó rẹ̀ sẹ́yìn kí wọ́n wá mọ ránṣẹ́ ránṣẹ́ ránṣẹ́. Abẹ́rẹ́ rí pọ̀pọ̀lọpọ̀ ìránṣẹ́ Ọlọ́run náà mọ̀ síbẹ̀. Wọ́n fi ìyàwó wọn ẹ̀yìn. Àwọn á máa sáré iṣẹ́ ìránṣẹ́. Bí àṣà ìkan lára àwọn bàbá wa ní Olúwa. Ó ní sọ́rí ijọ́ tó bá ṣubú, ìyàwó rẹ̀ tí ń bẹ sálẹ̀ tí wọ́n lọ òkè, tí ìyàwó rẹ̀ ń bẹ sálẹ̀. Ó ní sọ́rí ijọ́ tó bá ṣubú, ó ṣubú wá bá ń sálẹ̀. Ṣùgbọ́n bó bá wà ní tí ìyàwó rẹ̀ ń bẹ ní level 60, 60, Tí ìwọ ń bẹ ní level 80. So ibo bá ti ẹ̀ ṣubú, ọ ṣubú báyìí. So wá rí 60 yóò wá tún wá ta ọ padà sókè wa. Àbẹ́ẹ̀ rí philosophy. Philosophy náà máa ń pè é. Ìyàwó rẹ̀ ń kọ́ tọ́ ọ padà. Ṣùgbọ́n bí wọ́n bá ń lo òkè báyìí, tó ti wọ 90%, tí ìyàwó rẹ̀ wá jẹ́ 20. So bí wọ́n bá ṣubú báyìí, ọ da fílì wálẹ̀ ni. Bí ọkọ̀ tó bọ́ sí sílópù. Kí ni mò ń fàyọ nínú ọ̀rọ̀? Ṣé rí bàbá yìí ṣe ló mú wa gẹ́gẹ́ bí ọmọ? Bá a pè wọ́n lọ́sàn-án, bá a pè wọ́n lóru pé bàbá fẹ́ rí yín, bàbá wà níbẹ̀. Jésù iná sí, a sì rápẹrẹ Jésù inú ayé wọn. Bàbá kò sí nǹkan báyìí tí bàbá mọ́ fi pamọ́ fún wa. Ah! Bí ayé bàbá wúyàn. Bí ó tilẹ̀ jẹ́ pé kò wùwà kan lọ, ṣùgbọ́n ayọ̀ wa ni wípé wọ́n lè sinmi lọ́dọ̀ olùgbàlà, ó sì pàdé lọ́jọ́ kan. Wà rẹ́kọ̀ọ́ tí mo fẹ́ ká kọ́ nínú ọ̀rọ̀ bàbá Pópóọlá yìí. Ẹlòmíì ń bẹ láyé, kódà àwọn aráyé gan tí ń ṣàdúrà kó mọ́ Ọlọ́run. Torí ayé rẹ̀ ò dùn mọ́ yàn.
Jésù!
Bàbá mi ń bẹ, kódà èèyàn yẹn jẹ́ ìránṣẹ́ Ọlọ́run gan. Ó jẹ́ pé mọ̀lẹ́bí rẹ̀ gan-an wọn ò gbádùn ayé rẹ̀.
Continue.
Débi àdúgbò. Ah! Dákun mọ̀ ṣe dáadáa o. Tó bá sì ṣe dáadáa kó rọ̀ mọ́ Jésù o. Bó ṣe ṣe dáadáa mọ́, èmi á máa sọ kankan máa ní ẹ mọ̀ ṣe dáadáa, ẹ mọ̀ gba receipt o. Torí jẹ́ ọlọ́pàá ẹ̀mí ò bá mú yín. Ẹ mọ̀ gba receipt dáadáa ẹ bá ṣe. Dákun mọ̀ ṣe dáadáa. Ẹlòmíì ó wà bọ̀, yóò ní ẹ dákun, òwò tẹ́ ń ṣe yìí, èmi náà fẹ́ ṣe. Ẹ wá kọ́ mi, ẹ wá tọ́ mi sọ́nà. Torí kó mọ̀ bá lórogún di òrò, onídìí òwò. Ó ní ẹ, kò ṣeré ń bẹ̀. Àwa gan-an kan ń rún wọ́n ra ni. Ó discourage rẹ̀ torí kó mọ̀ bá bọ́ pín nínú customer tó ní. Gbogbo ẹ̀ náà lọ́ fi ilẹ̀. Ìwọ ń tí ẹ gbogbo bùkátà rẹ̀ ojú bó ṣe kọ́lé, bó ṣe ra mọ́tò lọ. Kò sí èèyàn kan báyìí tó lè sọ pé ọ, nígbà tó ń tọ̀ ń kú lọ o, ọkàn rẹ̀ rẹ̀wẹ̀sì o, Ọlọ́run lù ọ́ láti gbé ọkàn rẹ̀ dìde kò sí. Ọkàn kọ́lé ó ra mọ́tò sọ ìjọba kú báyìí. Ó ṣe kú báyìí làwọn mọ̀lẹ́bí rẹ̀ ti mọ sọ mọ́tò náà gbé, láti mọ sọ ilẹ̀ ibi náà bùtà ní gbogbo ilẹ̀ tó bá kú lọ. Dákun ṣe dáadáa. Ṣe dáadáa. Dìrọ̀ mọ́ Jésù. Sórí Jésù bàbá ti dé nù. Bàbá ti lọ, wọ́n ti rè sinmi. Jésù ń bọ̀, Jésù ń bọ̀ táwọn pè ní làláì, làláì, làláì. Sórí ń jẹ́ ọjọ́ kú bá dé, làtúrù lọ́ọ̀rì ìjọ náà. Dákun, ṣe dáadáa. Ṣe dáadáa, so mọ́ Jésù o. Bàbá, inú wa dùn. Torí ń tẹ́ ẹ kọ́ wa, ẹ̀yin àti mọ̀mọ́ ní pé gbígbé fà, ìkara wọn àtẹ̀lé. Ọlọ́run sì dúró ti mọ̀mọ́ náà. Àwa ọmọ tẹ́ fi lẹ̀ náà, Ọlọ́run ó dúró tì wá. Ọlọ́run ó dúró tì wá. Jésù tẹ́ ẹ fi hàn wá òun, Ọlọ́run ò ní jẹ́ á yẹsẹ̀ kúrò lórí rẹ̀. Ògo sì mọ̀ jẹ́ tọlọ́run. Èmi ìyá Kọ́fẹ́ náà ni. Mo ní ń sáré wá ṣe eléyìí ní ìdárò bàbá wa. Bí kí la wá ṣe, ṣùgbọ́n di kókó ọ̀rọ̀ mú ń bẹ̀, di kókó ọ̀rọ̀ mú ń bẹ̀. Ó dáa, yóò dáa fún yín. Ẹ ṣeun. Níparí ọdún, àkókò gbẹjà àlùbọ́sà ni. Inú owó mọ̀ ọdún. Gbogbo tí jẹ́ tOlódùmarè. Ó dàbọ̀.